Èmi ò tiẹ̀ ní kì í ṣe àwa evangelism lọ́wọ́ ṣe àwọn kan wá bẹ àwọn màmá wò ló sì ń gbèrè ní bẹ̀rẹ̀ láì fún owó kankan o. Bẹ̀bí màmá ṣe ń pè lọ́wọ́ ẹnìkan lóun fẹ́ fún wọn 20,000. Mi ṣe láì fún owó. Bọ́n ṣe ń kọrin kàn fún mi lórí, mo kàn ní ká tan fídíò bẹ́ẹ̀ nìkan ló fẹ́ fún wọn 20,000. Bá ń tẹ àkáǹtì GT síbẹ̀, wọ́n sọ síbẹ̀. Ẹ bá ń wá ọ ní POS. Màmá, ẹ kú àdúrà. Màmá, ṣe ẹ lọ́rọ̀ ìyànjú fáwọn èèyàn ẹni ọ̀rọ̀. Èmi mo ntẹ́ ń ṣe èmi lẹ́ẹ̀ kí n ṣe ń bì. Àdúrà, ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ gbàdá ti bẹ̀rẹ̀ orin, ẹ̀mí inú mi lè yọ̀ǹda ẹ̀ fún yín. Kẹ́ ẹ gbàdúrà fún wọn.
Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ ìyànjú tí mo ní gbà.
Ṣé ń gbọ́ gbogbo èèyàn?
Gbogbo yín pátápátá.
Ẹ yá gbogbo yẹn súnmọ́ ẹ̀.
Wàá ṣe ẹ ṣe rere o. Ẹ ṣe rere o. Ṣé ẹ mọ̀ wípé níjọ́ tí ire tèmi ọ̀ wọlé? Níjọ́ náà ni ọjọ́ Sunday ni ìbá kú. Ṣùgbọ́n Monday wọn mọ̀ pé eré ń bọ̀ wá bá mi. Ọlọ́run jí mi, ó jí mi sáláàyè. Ẹ wá wò bí ire ti wá súnmọ́ mi, bí ire ti ṣe súnmọ́ mi jọ́ náà ni ire ó súnmọ́ yín. Ẹ wo gbà tí mo ti ń sìn bọ̀, ẹ wò gbà tó lóun wá ṣoore fún mi. Oore tó lóun ṣe fún mi kò ní bàjẹ́, yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ fẹ́ lè wọ́n. Ètí gbogbo yín ń retí lọ́dọ̀ Ọlọ́run, Olúwa ó ṣe fún yín. Ṣùgbọ́n ẹ mú ìgbàgbọ́ Gabriel, Ìgbàgbọ́ Jésù, ẹ dì mú.
Ìgbàgbọ́ Jésù.
Ẹ má wò yín, ẹ má wọ̀ hún, torí mi ò wò yín, mi ò wọ̀ hún. Nítorí mú mi dé kò ju wípé oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ ti rí baptisi ni mí. Tẹ́ ẹ bá sì ń ṣe gbìngbìn lè kìíní ìjọ yín, mo wà ń bẹ̀ báyìí, gbìngbìn báyìí mo wà ń bẹ̀. Àfi tí ń gbàgbọ́ àti fònà ló. Mo sì ti dé Ìbàdàn wípé ń lọ rajà, ó ti tọ́dún 14 torí ìlé dọ́nà fún ìtọ́ wà pẹ̀lú mi nù. Gbogbo yín ẹ súnmọ́ Ọlọ́run dáadáa, ẹ súnmọ́ Olúwa, ẹ ra àánú gbà. Ọlọ́run ṣe é sìn, kò ṣeé fi èmé sí gíìsì o. Ẹjẹ́ àsìn lótìtọ́ àti lódodo. Lẹ́yìn òkò tóyìn ọba kú báyìí yóò ra àánú gbà. Àánú yín ò ní jìnnà sí, olórí ò ní jìnnà sí, àtẹ̀yìn àtọmọ àjọ olórí yín ò ní jìnnà sí, àtẹni tí ń kó yín jẹ́ kí olórí ò ní jìnnà sí. Bí bá ti ń tu yóò mọ rí tu, bí bá ti ń lè yóò mọ rí tu. Ẹnikẹ́ni tó bá ro kúrò yóò gbà kú ẹ̀kú. Tí bá ń ro kúrò yóò gbà kú ẹ̀kú. Ọ̀sọ̀ ọmọdé ni, ọ̀sàgbàlagbà ni, ọ̀sọ̀ ọmọ ọ̀jọ́ ni, ọ̀sọ̀ ìwàásù oníwàásù míì ní bá ń ro kúrò. Ah, bàbá ò yóò gbà kú ẹ̀kú. Ro kúrò ìyàwó rẹ̀ yóò gbà kú ẹ̀kú. Ọ̀tá ló wọ́n jọba lọ, wọ́n jọba lọ, wọ́n jọba lọ. Lórúkọ Jésù, wọ́n jọba lọ.
Ìyá, ìgbà tẹ́ wàá sisi yóò lè fún ìgbà tẹ́ wàá sisi yóò lè bàjẹ́. Mo rí ojú kan tẹ́ fi nà mí pé ọmọkùnrin. Ìyá, mo ká ojú yẹn o. Mo ká ojú yẹn o.
Ojú akọrin ni.
Ah, wọ́n wojú yẹn. Ẹ̀mí lọ lé mi o.
Wọ́n gbà pé ya.
Kéya.
Pé ya. Ó ti dá a báwọn. Thank you very much. Yes.
N tó yẹ kí màmá yìí jẹ láti ìgbà ọ̀dọ́ wọn tí wọ́n jẹ kan jẹ, ògo tó yẹ kán jẹ kán lò tí wọ́n lò, ó ní Ọlọ́run ṣàwárí báyìí. Hallelujah. Ọ̀gá ẹ̀ lọ sọ ẹ̀pà àlejò.
Olúwo ṣé o. Èmi ni mo ní ayọ̀ mi.
Ẹ̀jẹ̀ ń gbàdúrà fáwọn.
Ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá. Jésù ló fi fún mi.
Ẹ̀yin èèyàn yìí, ẹ̀ ní wà bákan náà. Mo láìkì gbàgbọ́ mọ̀mọ́ yìí.
Ẹ̀yin ìyá tó kù, ẹ máa bọ̀. Ẹ̀yin màmá tó kù, ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀ ní.
Ẹ̀yin màmá tó kù, ẹ máa bọ̀.
Wọ́n ní ẹ wá jókòó ìyá àgbàlagbà.
Ìyá ìkọ́ màmá ní ìdánilójú.
Ìyá ilé balẹ̀.
Wọ́n ní ẹ bọ́ sí i.
Ìyá ọlọ́ọ̀lẹ̀.
Ìyá tó dàgbà yẹn kọ́ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ń bí báyìí.
Ìyá àgbàlagbà bọ́ sí
Ẹ máa bọ̀ báyìí.
Ẹ jẹ́ kí ìyá àgbà yẹn wá bí. Màmá, ẹ kú àgbà. Ẹ bá ń wó POS wá kí n fáwọn ìyá ìlówó. Màmá, ẹ lójú ṣe kí ni? Ojú sọ yín dàgbà.
Ní àbí dàgbà bá.
Èmi ò ní sẹ́ méjì. Ah, èmi ti yẹ yé, mo ti yẹ ilé láyé. Ó lágbára o. Ẹ̀yin màmá, ẹ̀ ní jìyà ọjọ́ alẹ́. Ó bá ń kó POS wá kí n fún ọ lówó lágbára mi wá ká. Màmá, ẹ rà àánú gbà.
Àmín Jésù.
Ẹ̀yin èèyàn wa, àánú Ọlọ́run kò ní fi yín lẹ̀.
Àmín Jésù.
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé ntẹ́yìn ò bá dúró fún kì í jèrè ẹ̀. Ntẹ́yìn ò bá ti dúró fún, what you don't wait for, you don't enjoy it. Ẹ dúró fún, ẹ dúró fún, ẹ dúró fún tẹ́ ẹ gbìn kó lè so.
Àgbàlagbà ní ilé yóò sì lọ jókòó wá.
Àánú yóò jẹ́ ti yín. Ọ̀pọ̀lọpọ̀ màmá yìí náà
Ẹni àmọ́ fi wọn
ẹ ń gbójú àwọn ìyá àgbà yẹn. Ẹ̀yin ń kọ́?
Wọ́n sì lọ
Ẹ̀yin ń kọ́ mọ́lẹ́yìn ń kọ́.
Zoom.
Ìyá.
Àwọn ni wọ́n ń sọ, àwọn ni wọ́n ń sọ.
Ẹ jẹ́ ń bí lè lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Torí màmá ẹ̀ àgbàlagbà lẹ́yìn náà ìyá. Ẹ jókòó. Ẹ súnmọ́ra yín, màmá. Ẹ súnmọ́ra yín dáadáa.
Ẹ máa bọ̀ báyìí. Ẹ súnmọ́ mi ní.
Màmá, ẹ súnmọ́ wọn dáadáa, ẹ súnmọ́ wọn dáadáa. Gbogbo àwọn kó ń bí ẹ̀sọ́ kẹ́ fún olówó. Màmá, ẹ sún mi. Àyè tí wà dáadáa, àyè wà dáadáa. Ó yá màmá, ẹ sún dáadáa. Kí ẹ̀yin náà lè wá. Ẹ̀ ọ̀yá màmá.
Ẹ change ẹ. Ẹ change ẹ.
Màmá, báwo lẹ ṣe wá ń jẹun báyìí? Owó olówó ọjà ọjọ́ sí?
Ọbẹ̀.
Ẹ̀ ń ta wẹ́rẹ́wẹ́rẹ́.
Mò ń tà wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọlọ́run ṣe. Màmá, báwo lẹ́yìn ṣe ń jẹun? Báwo lẹ ṣe ń jẹun? Yóò dà fún yín. Màmá, báwo lẹ́yìn ṣe ń jẹun?
Èmi náà ń jẹun, wọ́n fẹ́ mi náà ló ń jẹun.
Màmá, báwo lẹ́yìn ṣe ń jẹun?
Èmi náà ń jẹun, àmọ́ mò ń ṣòwò mi tí ì rówó ṣe.
Ok, màmá, báwo lẹ́yìn ṣe ń jẹun? Ẹ́
Èmi náà ń jẹun.
Màmá, báwo lẹ́yìn ṣe ń jẹun?
Èmi náà ń jẹun.
Màmá, báwo lẹ́yìn ṣe ń jẹun? Ẹ̀yin ńkọ́? Màmá ńkọ́? Ẹ̀yin ńkọ́? Ẹni? Níbo ló kù sí? Ah,
Òròwó ti fẹ́ o.
Kí ló ṣe yín lọ́rùn báyìí?
Ọmọ ìdùn mi máa ní máa ń sí bó ṣe rí bẹ́ẹ̀ nìyí.
Ẹ́? Ah.
Níjó ní tẹ̀lé.
Ògóńgò lélẹ́yìí.
Jẹ́ gbogbo olóòkọ́.
Àbí kí ló ń pè náà? Sógóńgò.
Ẹjọ́ ní ilẹ̀ bí ẹjọ́ ní ilẹ̀ lè ṣe wá kó sì wá. Níjó ní tẹ̀lé wá ẹ̀ bá sọ̀rọ̀.
Ṣé now Ẹ́
Níjọ́ tẹ̀lé wá ìyá lè rí ibi sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì ìlú pọ̀.
Èrò pọ̀ lọ́jọ́ yẹn. Ẹ má bínú, mo tún wá rí yín báyìí sí. Kí náà ní ká ẹ ṣe sí báyìí?
Wọ́n síbítù náà ní kí n ti lọ
Kí náà ní ká ẹ mú wá?
Owó náà ni mo wà o.
Ah, ṣé pépà náà wá ní ẹ mú wá tẹ́lẹ̀ ni? Àní kí náà ní ẹ mú wá? Kí lè lù náà ní ẹ mú wá? Ìwé tó fún yín dà?
Kọ̀ọ̀ká o. Wá ní etí ìlú gbà.
Èlò wa náà ní ẹ mú wá?
Owó tí a ní mú wá pọ̀.
Ó ti dà.
Tẹ́ẹ̀bà tí lọ tẹ́lẹ̀, ẹ sọ pé ẹ tí lọ sí hospital.
Èèyàn sọ pé kí wọ́n lọ, àwọn ń bẹ̀rù pé wọ́n béèrè.
Owó ni mo bẹ̀rù sí.
Jésù pé. Jẹ́ ń gbé kọ́ wọn mi.
Ẹ jókòó.
Hello, ma. Hello, ma. God bless you, ma. Olúwa ṣe ma. Ẹ ra ma.
I sent to your WhatsApp the other day, last 2 weeks.
Yes, ma. Yes, ma. Hallelujah. Amen. Amen, ma. Amen.
He's going to make it beautiful.
Amen. Amen.
Continue and pray for you.
Thank you, ma. Thank you, ma. God bless you, ma.
Bá ń tọ́jú ìyàwó mi o.
Ẹ máa gbọ́, ma.
Bá ń tọ́jú ìyàwó mi o, yóò sọ̀ láyé o.
Oh, amen. Amen.
I love you, àti màmá.
Thank you, ma. We love you too, ma. Thank you, ma. Amen. Ẹ ṣé, ma. Yes, ma. God bless you, ma. Yes, ma. Yes, ma. Ṣé tí bá ń kó POS wá? Fún mi 20,000. Báwo wọn tó dùn mọ́ sẹ́ni wọn ní ṣe. Ó yá. Ẹ pẹ̀lẹ́. Àwọn lè máa fún mi. Àwọn lè máa fún mi.
Ọ̀dọ̀ mi, ọ̀dọ̀ mi náà lẹ́sìn.
Ẹ̀yin nìkan ló ń fún mi tó lè mọ̀ fún mi. One, two, three, four, five. Ẹ̀rọ wọn lọ. Ẹ̀rọ wọn lọ. Ẹ̀yin màmá yìí bí òní pa. Ìyá ò ní jẹ yín. Àǹtí ẹ̀dà.
Yes, sir. 20,000.
Ní 20 lónìí.
Yes, sir.
20 ló dàbí 5,000 naira. Owó Nàìjíríà bó ti wà á. So, ọdún kan fún yín ní 2,000. Yóò dà fún mọ́ nǹkan. Ẹgbẹ̀rún 2 ni. Ẹ̀rọ àlùbà. Ẹ wá máa bá mi, ẹ bá mi ṣe, ẹ bá máa bí mo yín fún yẹn má ni mo ṣe. Ẹ kàn mọ́ sọ pé àwọn tí Ọlọ́run máa ń lò fún wa pé wọn ò ní wálẹ̀.
Wọn ò ní wálẹ̀ lókè lókè.
Ẹ̀ẹ̀kejì abẹ́ẹ̀kẹta tá a wó lè nínú fún àwọn arúgbó, ẹ kàn máa pray fún wọn pé wọn ò ní wálẹ̀.
Wọn ò ní wálẹ̀ láìláì. Bí mo ti máa gbàgbà nù lálẹ́ láàárọ̀. Àgbà tí mo máa gbà fún mi
Tí n bá ti ń fún yín, àdúrà tẹ́ máa gbà ní
Gbogbo àwọn
àmín, àmín. Ẹgbàá màmá, gbé sílẹ̀, gbé sílẹ̀, gbé sílẹ̀. Màmá rẹ̀ náà, màmá yìí, ẹ dìde, ẹ̀yin ẹ dìde. So ẹ ṣe lọ sùtù ṣíkà ẹja gbóhùn tó bá di ẹ kọ́kọ́ lọ ẹ̀gbọ́n màmá, ẹ kọ́kọ́ lọ lé. Mi ò lọ sí ní ìdá lọ sí ilẹ̀ maternity la ní tó ti ń bímọ ká lọ sí tù tábà ṣe kọ́ Ọlọ́run kọ̀ fún wa.
Ọlọ́run ọkọ̀ Jésù náà ọkọ̀.
Èyí mọ̀mọ́ yẹn bá ń nawọ́ sáwọn tí wọ́n tọ́lọ́run máa ń lò fún wa.
Ẹ pẹ̀lẹ́. Ẹ bá ń gbàdúrà fún wọn láti inú ọkàn yín. Bí ẹ ṣe fẹ́ kó wọn àbí bàbá aládùúrà lẹ́nu ni.
Aládùúrà.
Ẹ túra ká ẹ̀rín Nígbà tí ń bọ̀ sí ẹ̀rín kẹ̀kẹ́
Àgbà bẹ́ẹ̀.
Wọ́n ní tẹ́ ẹ ti gbà.
Ọ̀yá, irú àdúrà tí wọ́n máa ń fi ṣe látàárọ̀, ó yẹ ẹ ṣe fún gbogbo wa àtàwọn tí Ọlọ́run máa ń lò. Ó yá, ẹ yẹ máa gbàdúrà, ó yá wa.
Ní orúkọ Jésù, gbogbo àwọn.
Irọ́, ẹ pè lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Ó yá, máa gbàdúrà, ó yá.
Ẹ máa mú
Ẹ wá gbọ́dọ̀. Iwájú wọn ó dà, ẹ̀yìn wọn náà ó dà.
Ẹ̀ka ni ó jókòó lé o.
Ẹ ní jẹ́ ọwọ́ òjò.
Jésù Olúwa wa. Mo ti mọ̀ ó ní ẹ̀kan ẹ̀ṣẹ̀ dé ní kí ló kọ́ àwọn sí. Ọmọ PSN. Ó ní ẹ̀kan ṣẹ̀ṣẹ̀ dé. Ọjọ́ ìlú ẹ̀ ní ṣaláìní. Ẹ̀yin mọ̀mọ́ yìí, ẹ̀ máa ga sí i. Àwọn dàda yìí ẹ rí àná gbà. 2,000 náà ẹ bá wa fi wọ̀.
Yóò sì máa pọ̀ sí i. Ẹ lè fẹ́ ọkọ̀ àtàkùn sí jẹ́gbẹ́ mọ̀ tí wọ́n máa pàgbàlá gẹ́gẹ́ àbọ̀ tí tọ́lá mọ́ ní ìjọlọ́wọ́. Bẹ́ẹ̀ lọ.
Àmín o. Orúkọ Jésù. Ẹ̀yin wọ́n kà sí wọn kù lẹ́yìn. Ẹ jẹ́ ìráwọn tó wà ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú kó ṣí fún mi. Kalẹ̀ kalẹ̀ mú nínú àwọn èèyàn tí wọ́n fẹ́ ràn lọ́wọ́. Ìgbà bẹ̀rẹ̀ fún. Lẹ́yìn mo fi ṣe lórí ẹ̀yàn ta ni. So ẹ̀ tí mẹ́ anybody. Ẹ̀rí nǹkan wá lẹ́nu. Òun wá dà. Òun wá dà. Ní ata ni. Lóbìnrin, mo máa ń rí bọ́ọ̀tì dáadáa. Bẹ́ẹ̀ ló ṣe. Oúnjẹ ló ń tà. Jíjẹ jíjẹ jíjẹ. Òun ta oúnjẹ, irú oúnjẹ wo? Ṣé oúnjẹ jíjẹ àbí sísè?
Sísè, sísè.
Jẹ́ sísè tó ti sè. Ẹ máa ń kiri. Mo máa ń kiri lọ. Mo máa ń kiri àárín ìlú. Ìgbà tó bẹ̀rẹ̀ oúnjẹ yẹn ló fi bẹ̀rẹ̀. Ìgbà tí nǹkan ò tí wọ́n fi dáta ta. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń kiri ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń tà. Mi ì gbọ́ ohun tó ń sọ. Ẹ̀ṣẹ̀ bímọ ni, kò sówó ọ̀kan lọ́wọ́ yín báyìí láti bẹ̀rẹ̀ báyìí. Sorry. Ọmọ tẹ wá bí dà? Ọkọ yín kọ́? Ẹ máa ráàánú gbà. Ẹ má máa bẹ̀rẹ̀ oúnjẹ jíjẹ báyìí. Ẹ má máa bẹ̀rẹ̀ oúnjẹ títà bí ṣe títà ẹ̀ sísè. Ṣé sísè ni àbí títà bí?
Sísè, sísè.
Sísè. Ẹ má máa bẹ̀rẹ̀ oúnjẹ sísè sìn bí èlé máa fún ẹ bẹ̀rẹ̀. Ṣé báwọn lẹ́yìn àkọ́tà ọkọ mu?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ Hello.
Bẹ́ẹ̀ni.
God bless you, ma.
Àgbàlá Gabriel, right?
God bless. Bẹ́ẹ̀ ni ma.
Hello.
Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni ma.
Wọ́n fẹ́ ìdánwò kan sí táwọn arúgbó yẹn 25,920.
God bless you, ma. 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 Ẹ ní ma ẹ̀ ní lórúkọ Jésù. God bless you, ma. Ẹ ṣé ma. God bless you, ma. Ẹ ṣé ma. God bless you, ma. Thank you, ma. Yes, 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 ma. Àwọn tí láì tẹ̀ bẹ̀rẹ̀ kankan. Hello. Hello. Yes. Hello.
Within 10 minutes, mo fẹ́ rí ẹ.
Tí èèyàn bá máa bẹ̀rẹ̀ oúnjẹ, at least wọ́n máa bẹ̀rẹ̀ oúnjẹ sísè níwọ̀n bàbá yìí. Lórí máa fi wá bẹ̀rẹ̀ báyìí. Oúnjẹ sísè níwọ̀n bàbá yìí, níwọ̀n bàbá yìí. Tí èèyàn bá tiẹ̀ ní kó tiẹ̀ bẹ̀rẹ̀. Tó ń tó bá rí 30 náà, òun ó tún manage ẹ̀. Oúnjẹ sísè.
Tá bá rí bíi 50.
Tán bá rí
Ẹ má bá wọn sọ̀rọ̀, kí ló dé? Hello. Wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn bí o. Hallelujah.
Hallelujah.
Ẹ ṣí mà.
Hallelujah. Ẹ jẹ́ n kọ́ yín lẹ́kọ̀ọ́ kan. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ n kọ́ yín lẹ́kọ̀ọ́ kan. Anybody bá bi yín léèrè pé bí èlò ló máa nílò fún kinní yẹn náà, anybody lè bi yín léèrè pé ah, ní tó bá ṣe bí èlò máa nílò sà, ẹ má sọ iye kankan. Ẹ kàn tó fẹ́ ni ẹ pé ah, nítorí ọba ti fún yín lágbára. Ẹ gbọ́ mi, ẹ má sọ. Ó pín sọ́nà mẹ́ta. Ẹ lè sọ iye kan kó jẹ́ pé òun ní lọ́kàn jù bá ń lọ. Ẹ lè sọ iye kan kó jẹ́ pé òun ò ní lọ́kàn tó bẹ́ẹ̀. Hallelujah. Hallelujah. Kí mo lè ṣe? Ẹ lè sọ iye kan kóun ní lọ́kàn jù bẹ́ẹ̀ lọ.
Ó lè má
Ẹ lè sọ iye kan kóun má ní lọ́kàn tó bẹ́ẹ̀ rárá àti rárá. Hallelujah dáadáa. Whereas ẹ tún wá lè sọ iye kan kó jẹ́ pé òun tiẹ̀ ní nǹkan míì lọ́kàn
Ó ju nǹkan yẹn lọ.
láti ṣe. So then irú ẹni tó bá ń bí lè rú ìbéèrè bẹ́ẹ̀, ẹ má gbàgbé pé kò sí anywhere tẹ́bi family pẹ̀lẹ́ ni ẹ. Kódà kó jẹ́ family yín ni, kó jẹ́ family yín ni, kò sí right yín lọ́wọ́ ẹ̀ pé dandan ó gbọ́dọ̀ ṣe nǹkan kan fún yín. Gbogbo nǹkan nípa àánú ni. So máa bá ní kí bí kíló ní ló wá ní ah, màmá nílò tó 200, ọjọ́ òun ló máa tilẹ̀kùn àánú yẹn, kò ní í ṣe nǹkan kan mọ́. So tó máa béèrè, tó máa ní kó máa nílò tó wà nílò tó bí èlò, ah, sọ pé ah, ntọ́ lọ́n bá ṣe kéde tó lọ́ fún lágbára yóò dáa fún wa o.
Fi sí yín lọ́kàn
Ẹ ní sọ olóore nù, ẹ ní sọ olóore nù.
Ní lórúkọ Jésù.
Èmi ti gbọ́n tó sọ arábìnrin yìí, ó fẹ́ ta oúnjẹ, oúnjẹ sísè, ráìsì, ẹ̀wà àti kíni àti spag, ọmọ ẹgbẹ́ tí wọ́n ń kiri ẹ̀ lọ. Kó dẹ̀ tó pàtì o ti ń tà tẹ́lẹ̀ torí kò bímọ.
Pé kò dẹ̀ sí.
Bí ó ṣe bímọ yẹn kò sí nǹkan mọ́. Òun náà mò ń sọ, òun náà ni mò ń sọ pé ọmọ tó bí yẹn kò jẹ́ sí nǹkan kan mọ́. Ọmọ tuntun yẹn dà, jẹ́ wò gbé jẹ́ wò.
Kẹ́hìndé.
Ok, ṣé bèjì ni?
Ètò bíbejì lè.
Ok, òbí lébèjì. Ó yá òun dà, ọmọ ẹ̀ dà, gbé jẹ́ wò.
Náà lè bọ̀
Èmi ní sọ púpọ̀ sọmọ tuntun yẹn lélẹ̀. Ìgbà wo ló bí ọmọ yìí? August. Ó ti pósù 5 báyìí. Oṣù 3. Ok, ó ń lo oṣù 4, ó ṣàpò oṣù 3 lọmọ rẹ dání kò wò mí dúró mo dúró. So wàá máa ta oúnjẹ padà, you sure? Sọmọ yìí ó jẹ ta oúnjẹ padà, are you sure? Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀, mi ìfẹ́ gbọ́ pé mi ì tún tà mọ́ o.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀.
Wàá máa tà á jù, wàá dé ẹ̀rọ àánú gbà. Èmi máa fún ẹ ní nǹkan kan. Àwọn bíi méjì mẹ́ta náà máa rán mi sí ẹ láàrin àwọn tó ń wò wá yìí. Mo gba Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀. Tó bá ní Thursday àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bá di Sunday, máa dunnú bọ̀ ní church. Tó bá di Sunday, máa ṣe kí ni o? Máa jó bọ̀ ní church pé àdúrà mi gbà, Jésù. Ó ti fẹ́ kú mi. Bọ̀dá ìbá ń tan kí ni bá ń tan náà kan náà fún wọn. Ìbá ń tan náà kan fún wọn jà nígbà tẹ́lẹ̀ kí nǹkan kú. Now ẹ ṣe mà ẹ pẹ́ díẹ̀ nínú ṣe bí yẹ̀yẹ́.
Orin tá nǹkan mò ń gbé sá.
Òun náà mo lẹ́ẹ̀pẹ́ dé. Yóò dára fún yín lórúkọ Jésù.
Àmín.
Ó ti ṣe. So ó yẹ ẹ̀tàn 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 ẹ̀ mọ́pa ẹ̀pà ẹ̀ mọ́pa ìgbówó sùn náà bí. So mi ní ó ní 30,000 lòún fi ń tà tẹ́lẹ̀. Mi ìwà mọ ohun tó fi tà báyìí. But èmi wá bí ọlẹ́rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ ń sìn pé tó bá rí bí èlò ó ta oúnjẹ. Ah, ìwọ Ọlọ́run.
Wọ́n ti correct ẹ nísìnyí.
Tọ́lá bá ní ká can say something.
Mo dẹ alákọ̀ọ́bàgbé lẹ́yìn yìí, ẹ rà àánú gbà, ẹ rọ̀wọ́ Ọlọ́run, ojú òní tì yín, wà á rí ìrànlọ́wọ́ tó ga. So ètò bá ti di Sunday, ìbẹ́ ní Thursday, ní tèmi bá ní èmi á ṣe fún ẹ. Mo gba Ọlọ́run gbọ́ pé èèyàn méjì mẹ́ta ń bì mí ní pè báyìí, wọ́n pè mí lẹ́yìn program, wọ́n á dẹ̀ ràn mí sí ẹ. Tó bá dàárọ̀ Sunday, wọ́n dunnú bọ̀ church pé ah, mo sórí ire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́. Wàrà ànúgbà. Tó bá ti wá bẹ̀rẹ̀ oúnjẹ yẹn, máa make sure pé ó bẹ̀rẹ̀ ẹ̀ dáadáa. Kó.
Kò dẹ̀ máa ta. Tí n bá dé mà ní yóò ráìsì dáa. Ìyá àbèjì ráìsì, ó bí méjì. Ìyá àbèjì ẹ́.
Lẹ́ẹ̀mejì.
Kí lẹ́ pé?
Lẹ́ẹ̀mejì.
Ẹni?
Lẹ́ẹ̀mejì.
Sọ pé.
Ẹni pé ẹdúró, ẹni sùúrù, ẹni sùúrù. Ó bí twins lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mejì. Lẹ́ẹ̀mejì. Ìdòwúrè.
Obìnrin tuálè rẹ̀.
Tuale. Tuale. Double tuale.
Ah,
Àgbẹ̀ fún ọ̀tá.
Ẹgbẹ́ dídà. Ṣé àwọn mẹ́rin náà ni? Táyé Kẹ́hìndé àkọ́kọ́ dà.
Àwọn àkọ́kọ́ rè. Àyẹ̀kẹ́jì lélẹ́yìn.
Táyé Kẹ́hìndé àkọ́kọ́ dà.
Gbogbo àlọ́. Àwọn rẹ̀ jàre ọbọ̀ mi dọ̀ wá lọ.
Ẹ wá láì. Táyé Kẹ́hìndé kejì lélẹ̀.
Ìkànnì àwọn kan.
Ẹ gbójú báyìí, gbójú báyìí. Táyé Kẹ́hìndé kejì lé. Àwọn kọ́dà. Ìkejì ẹ̀dà.
Ọkùnrin. Àbílà gan-an.
Kẹ́hìndé. Ah, wo mo kọ̀nẹ́ẹ̀tì ìbejì lẹ́ẹ̀mẹ́wàá lára ẹ̀. Ó ti kú o. Ẹ̀yin náà jẹ́ kọ̀nẹ́ẹ̀tì ìbejì.
Àbí o.
Iṣẹ́ Olúwa. Ó kọ̀nẹ́ẹ̀tì ìbejì ni. Ẹ̀yin ẹ try o.
Ó ń gán lára ìbejì.
Ìgbọ́? Ìwọ gẹ́gẹ́ ìbejì. Táyé jẹ́ kọ́. Òun ìbejì. Ó ìbejì lẹ́ẹ̀mejì. Ah, Ọlọ́run. Àwọn ẹ̀lájú àwọn kan dẹ̀ ń wá ọmọ.
Yes, sir. Yes, sir.
Ọlọ́run bò ló ṣe ń pín. Ah, no. Mo ń sọ̀rọ̀ àwọn tí ń wá ọmọ tí ò bímọ. Àwọn kan Ọlọ́run bùkún wọn, wọ́n sì ń wá ọmọ ìyá. Wọn ẹ̀ dẹ̀ rí ọmọ. Ìbejì, ó bí ìbejì láàkọ́, ìbejì lòun, òun bí ìbejì láàkọ́, ó bí ìbejì lẹ́ẹ̀kejì. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ìwọ tó ń pín gbogbo ẹni tó ń wò mí tí wọ́n ń wá ọmọ. Olúwa fún wọn níbẹ̀ta. Gbogbo ẹni ń wò mí tí ń wá. Torí ní tó tiẹ̀ ló bí o ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, o ti bẹ̀rẹ̀ ráìsì àtẹ̀wà. Ah, God bless you.
Glory.
Ah, God bless. Ọmọ ń pọ̀ lára obìnrin. Ìbejì láàkọ́. Irú mo ti rí rẹ̀ tí o ti pẹ́ díẹ̀ o. Àní kẹ́hìn ìbejì lẹ́ẹ̀mejì. Èmi ti rí tipẹ́ ẹ̀yìn tí wọ́n rí. Ẹ̀mí lẹ́yìn náà ìbejì. Àwọn tí wọ́n rẹ̀. Ẹ̀yin náà ìbejì lẹ́ẹ̀mejì. Irọ́ ni. Ẹ̀yin Ìdòwú lẹ́yìn. Ẹ̀yin náà bíbejì lẹ́ẹ̀mejì.
Ó sì dídò wọ bálà mọ́.
Ìdòwú kan náà ní kò kàn bíbejì.
Màmá wa.
Ìdòwú kan rè dádì.
Nílẹ̀ màmá wa. Ẹ ra àdúgbà.
Amen.
Ojú òní sí. Àná lọ́ba di ẹ ra àdúgbà. Ẹ ra àdúgbà. Tani ò ní ẹ̀kọ́ ní lálẹ́? Nínú irọ́ ìwọ ṣé ìjókòó fáwọn èèyàn ni? Ní ìjẹ́ gbogbo wa ni. Tani? Tàǹtí ní àbèjì. Ìbejì lẹ́yìn náà tóbi. Ẹ̀dùn ṣé ọdún ìbejì lẹ́yìn ṣe ń bí mi? Ìbejì lẹ́bí. Ìbejì lẹ́bí. Táyé lẹ́pọ̀ Kẹ́hìndé ni. Ṣé ìbejì kan lẹ́yìn bí ń ti ẹsẹ̀ bí náà ni? Màmá o. Ah! Ọdún ẹ̀yin tẹ̀ ń wọ́ ọmọ lálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ọmọ.
Jésù.
Ẹ̀yin arúgbó ẹ̀yin ò wọ́ ọmọ ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ọmọ. Ẹ gba ọmọ yín. Ẹ gba ọmọ. Ẹ gba ọmọ. Ẹ gba ìbejì. Abẹ́ẹ̀ rí nǹkan ni. Ẹ́ abẹ́ẹ̀ rí ìbejì ni. Ẹ gba ìbejì ni. Pásọ Sunday wá gba ìbejì.
Gbogbo ayé ló mọ̀.
Pásọ Sunday. Back to sender. Back to sender.
Àbí kí ni ẹ̀ túmọ̀ sí? Back to sender. Èmi mo send ẹ. Àjọkẹ́ gbà méjì.
Alo ńlá bisau.
Ẹ̀yin ní kwaya bí. Ẹ̀yin mélòó ni wá tẹ́ kọrin Sunday Sunday? Mélòó ni sáà méjì?
Ah, ah, ah.
Bàbá àbèjì, ó ti ní dádì ìbejì. Dádì sẹ́ ti pa àti bá padà.
Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi.
Ṣàánú fún mi. Back to sender tilẹ̀ mọ́ dádì la. Ìbejì ni.
Owó mi lẹ̀. Owó mi lẹ̀. Owó mi lẹ̀. Ó ń bí ẹsẹ̀ dà.
Yes sir, wọ́n wà mí sir.
Méjèèjì fún àwọn ọmọ yìí.
Hello sir.
Ẹ fún 5,000 kí n bá àwọn ọmọ bless àwọn ọmọ yìí.
Glory.
Ẹ dìde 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 dìde.
Ó ti wà ń bí.
Ẹ bá fi tọ́jú àwọn ìbejì. Tani òní tó máa dé bá lé lálẹ́ nínú ìlú? Tó bá parọ́ ó kan àyàn náà rí. Tí o máa tí ó dé bá ń lé lálẹ́. Ìmọ̀ tí màá dé bá ń lé lálẹ́. Ẹ̀yin kan ti dáná tẹ́ẹ̀dì lálẹ́ ìlú.
Èrè lẹ́ẹ̀dì bá lágbára ẹ̀jẹ̀ Jésù.
Tani òní tí ó dé bá ń lé lálẹ́? Fún 3,000.
Ó wà lọ́wọ́.
Iṣẹ́ Olúwa.
Ó 3,000 kó fún wa jẹ́ 30,000.
Okay sir.
Obìnrin ìbí yíbò lobìnrin yẹn.
Yes sir.
Àánú màá dìde fún mi. Àárọ̀ Sunday á pàdé ní church. Ọlọ́run tó mú obìnrin ẹ̀rín rẹ̀ ó sùn ní Sunday. Tó bá di next week Thursday, á tún mú ẹnìkan tí yóò ríran lọ́wọ́ gbà. Ẹ ra àánú gbà. Ojú òní tì í. Ọlọ́run mọ̀ nípa gbogbo ohun tó ń ṣe wá ló dẹ̀ yanjú ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ èèyàn. Ẹ̀yin tẹ́ bá wá mú yẹn, ẹ mú ẹlòmíì nìyẹn. Àánú obìnrin yóò ṣojú wa. Ìyá àbèjì, bí wọ́n sáwọn èèyàn, bí wọ́n sáwọn èèyàn.